أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
Ní kálukú mú góòlù náà, mú fàdákà. Náà ní wọ́n Ọlọ́run. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo aráàlú bá ní ẹ́ ọba Yunusa àṣẹ bó ti dáa tó nìyí, tá a mọ̀ àmọ́kọ rẹ̀ àkànṣe bó ti wù wá, ó sì gbà wá lẹ́rú bẹ́ẹ̀ náà, ó sì là wá. Kò sí ní tó ṣẹ́kù mọ́, gbogbo wa yanyan àti gbàtọ́ lọ́hùn.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin ìjọ rẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ ti ṣáájú, tẹ́ ẹ mọ̀ ṣe rẹ̀, tẹ́ ẹ mẹ̀sìn rẹ̀, tẹ́ ẹ màdúrà tí í ṣe, ẹ máa kọ́ wa.
Àti dára yín.
Àti dára yín.
Allahu.
Gbogbo ìgbà yòówù tí Yunusa bá dé, yóò bá wa bá yín.
Yóò bá wa bá yín.
Allahu.
La ilaha illallah. Ọlọ́run ní falawla annahu kana minal musabbihin.
Falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun.
Ọlọ́run níbi ìbá ṣe pé Yunusa ó jẹ́ kan nínú àwọn tí ń bẹ èmi Ọlọ́run.
Bí bá ṣe pé Yunusa Ó jẹ́ kan náà àwọn tí ń bèmí Ọlọ́run.
Inú ẹja yìí ní bá jẹ́ sàárè rẹ̀ díjọ́ àjínde.
Ẹja náà ni ọba jẹ́ sáré rẹ̀.
Àmọ́ pè mí ń pé la ilaha illa anta.
Fanada fi dhulumati an la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin.
Yunusa pè mí.
Ó pè mí.
Àwọn ọjọ́ rẹ̀ pè mí, mo jẹ́ wọn. Yunusa náà pè mí. Ọlọ́run níbi ìbásọlá pọ̀ pè mí. Falawla annahu kana minal musabbihin, tí ìbá ṣe pé Yunusa jẹ́ kan nínú ẹni tí ń bẹ̀ mí, lalabitha fi batnihi, kì bá gbé inú ẹja yìí ila yawmi yub'athun, díjọ́ alkiyama ni.
Allah.
Kì í ṣe pé díjọ́ ọ̀sásúlí, díjọ́ tá a jí ẹ̀dá dìde. Nítorí náà wọ́n tó ọmọ wípé kò sádùá.
Tọ́ ọmọ yìí pé kò sádùá.
Àdúrà ló yọ Yunusa o.
Àdúrà lọ́lọ́run fi yọ ànábì Yunusa.
Ìwọ tó ọmọ pé kò sádùá, kádàrá ti gbẹ, àdúrà ló yọ àwọn ìjọ Yunusa o.
Àdúrà ló kó wọn là.
Àdúrà ló kó wọn lọ o. Kul ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ àwọn tán ní kò sádùá o.
Tẹ̀ lọ́rùn àwọn o.
Gbogbo ẹni tó bá ti ní kò sádùá, ẹni tó ti rora rẹ̀ pin ni. Ẹ má tẹ̀lé ẹni tó ti rora rẹ̀ pin. Nípa báyìí, Ànábì Yunusa òun wá ń bẹ nínú fìtínà tiẹ̀. Àárọ̀ ọjọ́ tí Yunusa kó sí odò ńlá làwọn tọ̀hún ti là. Yunusa lo oṣù kan nínú ẹja, ó lo oṣù 2 títí ńbẹ̀ńbẹ̀, ó ti dára nú ẹja yányán pátápátá.
Dára lé ń bẹ̀.
Ó ti dára lé. Àmọ́ ńgbà tí wọ́n ń bẹ Ọlọ́run ń tá a wá ṣe fún un, Ọlọ́run ní fana baznahu bil ara'i wa huwa saqim.
Fanabadhnahu bil ara'i wa huwa saqim.
Àbáwá mú Yunusa apọ̀ yọ ẹja àkọ́kọ́, ẹja kẹta tó gbé ẹja méjì, tó gbé ẹja méjì nì ẹ́ àní kó pòfóló.
Òfòló.
Ọkàn rìn ẹ́ yíyanu tí ó yanu bí ìgbà tí ó bí ẹja ẹlẹ́ẹ̀kejì ló bọ́, ó jáde nínú rẹ̀. Ẹja yìí náà ń lọ rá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 . Òun náà tún dé bòmíì tó ti tún súnmọ́ èbúté, ọkàn tún rìn.
Torí òun náà.
Òun náà pòfóló ọ̀ tí ó ṣe ẹja àkọ́kọ́ bọ́lẹ̀.
Ọ̀pọ̀.
Ẹja ẹlẹ́ẹ̀kẹta àwa darí rẹ̀, òun wá lọ sí ó rìnrìn rìnrìn, ó ṣe pàlàpàlàpàlà títí tó fi bọ́ sí bíyanrìn etí odò.
Etí odò.
Bíyanrìn ọ̀ tó ṣe Ànábì Yunusa bọ́lẹ̀.
Allah.
Ọlọ́run òjò pọ̀ sí inú odò.
Inú odò.
Yunusa bọ́lẹ̀, òun náà rí ibi ṣe rabarabarabarabaraba síbi tí ó ti mọ̀ wípé òun ò lè já sí odò mọ́.
Inú odò mọ́.
Tó atẹ́gùn tí wọ́n ń fẹ́, òtútù wa mú Yunusa bí ìgbà tí yẹn tó máa ṣẹ̀ṣẹ̀ dáyé.
Allah.
Òtútù ayé ò wá bá Yunusa lámú. Yunusa wá ń gbọ̀n. Ń bò wá rí bẹ́ẹ̀. Wa ambatina alayhi shajaratan min yaqtin.
وأنبتنا عليه شجرة من يقطين. وأنبتنا عليه شجرة من يقطين.
Tó ìní àwa hu koríko gọ̀dọ̀gbọ̀.
Koríko gọ̀dọ̀gbọ̀.
Gọ̀dọ̀gbọ̀ takùn ló ń.
Takùn ní.
Bó ti ṣe wá hu níbi tí Ànábì Yunusa wà, bí ó ṣe hu lẹ́sẹ̀kẹsẹ̀ ní ti mọ̀jísà, ẹsẹ̀kẹsẹ̀ náà ló dàgbà, ń wá ń lọ, ń wé, ń wé, ń wé títí tó fi wá dàbí ahéré fúnra rẹ̀. Ó wá ṣẹ́ ojú ọ̀nà kù tí Yunusa ó máa gbà jáde bó bá fẹ́ jáde, gbogbo yòókù wá bò ṣìṣìṣìṣìṣì.
Allah.
Ó dín àmọ́ fojú ọ̀nà lẹ̀ yìí tí Yunusa bá bẹ̀rẹ̀ tí ó jáde kò gbanaró Yunus, àmọ́ bó bá bẹ̀rẹ̀ yóò jáde.
Allah.
Níbi bẹ̀rẹ̀ tí ì ṣe pé yóò fọwọ́ lélẹ̀, Ànábì Yunus ó jáde. Bó ti wá bó ṣìṣìṣì yìí bí ìgbà tí ilé gàá tí ó máa kọ́hún bẹ́ẹ̀ ló ṣe ṣe. Ó wá dí dépò wípé atẹ́gùn ò lè dé ọ̀dọ̀ Ànábì Yunusa mọ́. Ọlọ́run ọba ṣẹ̀ṣẹ̀ wá yan ọ̀kan nínú àwọn andarawa.
Nínú àwọn andarawa.
Èso òbí òkè.
Èso òbí òkè.
Òun ṣẹ̀ṣẹ̀ bímọ.
Òun sì ṣẹ̀ṣẹ̀ bímọ ni.
Òun yìí lọ́lọ́run ọba wa mí sí yóò wá wá sínú ahéré tí Ànábì Yunusa wà. Dídé tí ń bá ń dé bẹ́ẹ̀ yóò mú Ànábì Yunusa wà kí ẹnu bọ̀ níbi ọmú, yóò mú wàrà, yóò mú ọmú. Ànábì Yunusa tún wá di ọmọ èso òkè yìí, ọmọ èso ọmọ mi ń yàn Ànábì Yunusa náà jọ mú títí tó bá tún tásìkò èso òun ó tún lọ, tó bá tún ṣe sà yóò tún wá. Bẹ́ẹ̀ ni Jìbìrìlù náà ń lọ lè kí ń lọ ń bọ̀. Ọlọ́run ọba rẹ ní kí n kí ọ, Ọlọ́run ọba rẹ ní kí n kí ọ, Ọlọ́run ọba rẹ ní kí n kí ọ. Ọkùnrin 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 tọ́ fa nígbà tó yá. Wa ambatina alayhi shajaratan min yaqtin.
وأنبتنا عليه شجرة من يقطين. وأنبتنا عليه شجرة من يقطين.
Jibrilu ń lọ ń bọ̀.
Jibrilu ń lọ ń bọ̀.
Ànábì wa Yunus.
Ànábì wa Yunus.
Ńgbà ara rẹ̀ ń wá ń yá.
Ńgbà ara rẹ̀ ń yá.
Ń wá ń béèrè àwọn ìjọ rẹ̀.
Ń béèrè àwọn àjọ rẹ̀.
Ee Jibril, àwọn ìjọ mi.
Àwọn àjọ mi.
Báwo ni?
Báwo ni?
Ee Jibril wá ń sọ fún un wípé rántí ẹ̀ ná.
Rántí ẹ̀ náà.
Pàtí wọ́n ti.
Pàtí wọ́n ti.
Ìgbà tára wọn wá lé.
Ìgbà tára wọn lé.
Tára Yunusa lé.
Tára Ànábì Yunusa lé.
Ọlọ́run wá ní Jibril wá tún dé.
Jibrilu tún dé.
Ìwọ Yunus.
Wọ́n ní Yunus.
Ọlọ́run ọba rẹ ní kí n sọ fún ọ, ọ lọ ibi òkè báyìí báyìí. Ìyá kan ń bẹ ń bẹ.
Ìyá kan ń bẹ ń bẹ.
Ìyá náà yìí máa mọ kòkò.
Ìyá náà máa mọ kòkò.
Ìmọ̀ ọmọ ìsásùn.
Ìmọ̀ màsàsùn.
Ìmọ̀ ọmọ kóló.
Ìmọ̀ kóló.
Ìyá yìí lọ wà lọ lè jíṣẹ́ fún.
Ìyá yìí lọ́wọ́ àlọ́ lè jíṣẹ́ fún.
Tó ó sì dé wẹ́rẹ́ wẹ́rẹ́, ànábì wa Yunus ó rìn títí tí ó fi dọ́dọ̀ ìyá náà.
Ó fi dọ́dọ̀ ìyá náà.
Ìwọ Jibril, iṣẹ́ wo ni Ọlọ́run ọba rẹ ní kí n jẹ́ fún ìyá tí ń mọ kùkù yìí, ìyá arúgbó?
Ìyá arúgbó.
Jibril ní sọ fún bọba dọ́dọ̀ ìyá náà, ọ ní Ọlọ́run ọba rẹ ní kó kí.
Ọlọ́run ọba rẹ ní máa kí ọ wọ ìyá yìí.
Ó sì wá ó ní gbogbo ìpọ̀sẹ̀sẹ̀ rẹ síwájú òun Ọlọ́run, gbogbo ẹ̀ ló ń rí.
Gbogbo ẹ̀ ló ń rí.
Torí ìyá náà ìyá dáadáa ni, ìyá ẹlẹ́sìn ni, mùsùlùmá òdodo ìyá náà.
Ìyá náà.
Wá lọ lè sọ fún Ọlọ́run ọba rẹ̀, ó ní kóun ó tó gba gbogbo ẹ̀sìn tí máa sìn fún òun.
Fóun.
Ó dìgbà tó bá fọwọ́ ara rẹ̀ fọ́ gbogbo kòkò tó mọ, kóló tó mọ, ìsasùn tó mọ,
Kóló tó mọ, tó mọ, àmù tó mọ.
Tó bá fọ́ gbogbo ẹ̀, òun ó gbà lẹ́rú.
Òun ó gbà lẹ́rú.
Ah! Ànábì Yunusa yanu, iṣẹ́ tọ́lọ́ ọba rẹ̀, ọba Jìbìrìlù, iṣẹ́ tó tún ní kí n jẹ́ fún Ìyá nìyí.
ìyá nìyí.
Jìbìrìlù ní bọ́lá ọba rẹ̀ ti pàṣẹ nu o.
Tó ní wí fún ọ̀nà.
Yunusa bá bẹ̀rẹ̀ rìn, ó di wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó dọ́dọ̀ ya.
Dọ́dọ̀ ìyá.
Sàlámù alẹ́kùn, bá a ti ṣe ṣe níhìn. Ìyá dá lóhùn.
Ìyá dá lóhùn.
Ìyá gbàpótí, Ànábì Yunus jókòó. Ah, ẹ kú rìn, ẹ kú rìn, ẹ kú rìn.
Kúrìn,
Tó kílẹ̀ ẹ jẹ ẹ ó ní kí sọ̀rọ̀ oúnjẹ ni, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni tó ń bá wá. Ọlọ́run ọba òun tó ń dúró níwájú rẹ̀ yìí, òun lànàbì Yunus. Ìyá ní jàgínní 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 jàgínní.
Ìyá dùn.
Ànábì Yunus tí òun ti máa gbúrò rẹ̀, òun ló wá wọlé tọ̀hún yìí.
Ní wẹ́rẹ́.
Òun mọ̀mọ́ dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run o.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọba tó ní kò ní òun mọ àwọn èèyàn rẹ̀ ní Yunus wá bá òun ní.
Láàyè òun.
Alhamdulillah. Tó ńgbà tẹ wá lẹ́ẹ̀mú mi ẹ̀jẹun yìí, iṣẹ́ wo lọ́lọ́run ọba yín wá rán wa sí yín o? Iṣẹ́ wo lọ́lọ́run ọba rán yín sí wa? Ànábì Yunus ní tó Ọlọ́run ọba ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, tẹ́ ẹ máa kírun dáadáa, tẹ́ ẹ máa gbàwẹ̀ dáadáa, gbogbo ẹ̀ lòun Ọlọ́run ọba ń rí.
Òfin Ọlọ́run mọ́.
Àmọ́ Ọlọ́run ní kó tó di pé òun ó lè gbàṣẹ yín, òun ó yọ́nú sí yín, àfi kí kòkò tẹ́ ẹ mọ́, àmù tẹ́ ẹ mọ́, ìsasùn tẹ́ ẹ mọ́, kóló tẹ́ ẹ mọ́, ẹ fọ́ gbogbo ẹ̀.
Kò tẹ́ ẹ mọ́, àmù tẹ́ ẹ mọ́, ìsasùn tẹ́ ẹ mọ́, Ẹ fọ́ gbogbo ẹ̀.
Kẹ́ ẹ fi wá yọ́nú òun Ọlọ́run. Ìyá ní ha.
Ẹ fọ́ gbogbo ẹ̀.
Ànábì Yunusa kéyìí o. Ọlọ́run ò ní rán Ànábì Yunusa, Ànábì Yunusa gidi, Ọlọ́run ò ní rán níṣẹ́kíṣẹ́.
Kò ní rán níṣẹ́kíṣẹ́.
Ẹ wá lọ lè sọ fún Ọlọ́run yín tó rán yín wá, ẹ ní èmi ò lè fọwọ́ ara mi ṣiṣẹ́ kí n tún fẹsẹ̀ dànù o.
Fẹsẹ̀ dànù.
Bẹ́ẹ̀ bá jẹ́ Ànábì Yunusa gidi, iṣẹ́ tọ́lọ́run ọba yín ó rán yín ọ̀tọ̀ ni, kì í ṣe léyìí.
Kò ní wà.
Àwa ò ní gbàgbọ́ sí yìí tí ẹgbẹ́ dé yìí. Ànábì Yunusa bá káwọ́ lérí pé Ọlọ́run o.
Ìwò tún ni.
Èwo tún rèé?
Ìwò tún ni.
Pò lọ́ máa dá màá ṣe báyìí o. Àwọn kan la jíṣẹ́ fún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parẹ́. Èwo tún nìyá yìí tún. Bó ni wọ́n bó là á ṣe báyìí? Ànábì Yunusa bá tún tẹ̀ kẹ́jẹ́ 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 kẹ́jẹ́, ó fi tún dénú ahéré rẹ̀. Ó dénú ahéré ń retí Màláíkà Jibril. Màláíkà Jibril alayhi salatu wassalam. Òun bá ń gbò ṣe sá, ó dé.
Onítọ̀ Malam Yunus tó Anabi Yunus, Ọlọ́run bá ní kí n kí ọ ó lọ káàbọ̀. Ìyá tí aràn ọ sí, ìyá náà gbà ní àbí ó gbà? Kí lẹ bá bọ̀?
Kí lẹ bá bọ̀?
Anabi Yunus ní ọmọ Ádámà kò lọ̀rọ̀ sí gbogbo wọn.
Kan náà gbogbo.
Ìyá yìí ó gbà. Kí ni ìyá wa wí? Ó ní ìyá ní òun ò lè fi ọwọ́ òun ṣiṣẹ́ kóun ó fẹsẹ̀ dànù.
Òun ò lè ṣe bẹ́ẹ̀.
Òun ò lè ṣe bẹ́ẹ̀. Jìbìrìlù ní ntí ìyá wínú, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kódà òun èyí sànẹ́bì Yunusa gidi, pé ànẹ́bì Yunusa fẹ́ẹ̀kì ni òun. Bóun bá jẹ́ ànẹ́bì Yunusa gidi, ànẹ́bì Ọlọ́run lóòótọ́, kì í ṣe pẹ́sẹ́kísẹ́ lọ́lọ́run ó rán òun sí ìyá yìí. Ìyá lòun ò lè gbà, òun ò lè kí n sọ fọ́lọ́run pé òun ò lè fọwọ́ ara òun ṣiṣẹ́ kóun fẹsẹ̀ dànù.
Wọ́n fẹsẹ̀ ń dànù.
Láì fọ̀rọ̀gùn sá, Jìbìrìlù bá nítọ̀ ìyá tó mọ kóló, tó mọ kòkò, tó mọ sásùn, tó mọ àmù, òun mọ̀ lọ́lọ́run ò lè fi ọwọ́ òun ṣiṣẹ́ kóun ó fẹsẹ̀ òun dànù. Ọlọ́run ọba ní wọ Yunus, iye ńkóló lòun ò lè fọ́ kókó kóló òun, òun ò lè fọ́ kókò, òun ò lè fọ́ sásùn. Ni wọ́n Yunus àwọn ń retí pé kóun Ọlọ́run ọba tóun dá àwọn ẹ̀dá tó létí, tó nímú, tó lójú, tó lára, tí wọ́n ní làákàyè, kóun ó wá pa wọ́n rẹ́, òun tó ń dá wọn, kóun wá fọwọ́ ara òun àlákà wọn. Yunus nítorí retí kọ́hún pé kóun ó pa wọ́n rẹ́ yányán náà kó fi sá kúrò láàrin wọn.
Fi sá kúrò láàrin wọn.
Àtàwọn tí wọ́n gbà fún ọ, ọgbàgbé wọn.
Gbàgbé wọn.
Àtàwọn tí wọ́n kọ ọdún dúró pé kóun ó pa wọ́n rẹ́ náà kó fi kúrò láàrin wọn. Kà wá tán báyìí. Èmi mọ̀mọ́ ti mí sí gbogbo àwọn èèyàn mi tó ń ta ìrí ọmọ, tó ń ta ìrí ọmọ, mo ti mí sí gbogbo wọn, gbogbo wọn náà mọ̀ ti gba tèmi.
Allahu Akbar.
Lẹ́yìn sí bẹ̀rẹ̀.
Láì sí bẹ̀rẹ̀, wọ́n mọ̀ ti gba tèmi.
Ti ṣe tèmi.
Èmi náà ṣàfihàn wípé mi ò lè fọwọ́ mi ṣiṣẹ́ kí n fẹsẹ̀ mi dànù. Yunusa ọ̀sẹ̀ yìí tán ló ẹsẹ̀ wá yé Yunusa pé àsóhun ṣe Ọlọ́run tọ́lọ́ ọba tó rán òun sí wọn pé òun ó pa wọ́n rẹ́. Òun ò wá dúró kóun máa retí ntọ́lọ́run ó ṣe.
Tọ́lọ́run ó ṣe tóun sún sẹ́yìn.
Tóun fi sún sẹ́yìn. Ẹ máa wo bọ́lá wọn bá ṣe sọ̀rọ̀ gbè níjà o. Ọlọ́run náà ló rán Yunusa sí wọn, Ọlọ́run náà ni ò jẹ́ wọn ó gbà. Òun náà ló wá wípé ní òun ó fi ìyà pa wọ́n rẹ́ ni wọ́n fi ń retí ìyà. Ìdájí tíyàwó wàá ṣẹlẹ̀ Ànábì Ìsá, Ọlọ́run wá lọ́tọ̀ọ̀tọ̀ wọ náà. Bọ́n bá tiẹ̀ wọ́n á hàlákà àwọn tọ̀hún tí wọ́n sì ń bẹ́ ń bẹ́.
Tó ń bẹ láàrin wọn.
Sọ òun ò wá kápá kóun ó là ọkọ ọ̀tọ̀ọ̀tọ̀ wọ náà. Ọ̀sẹ̀ yìí tán.
Ọ̀sẹ̀ yìí tán.
Lànàbì Yunusa bá bu ẹkún pé yéé.
Àti bí òun kù sí ni.
Yéé, ẹ wá wá dúró bí òun kù sí o. La ilaha illallah.
Ìgbà tó ti bá sẹ́.
Nítorí náà tó ṣòro ṣẹ́, tó ṣòro jẹ́ irinṣẹ́ Ọlọ́run.
Irinṣẹ́ Ọlọ́run ló ṣòro jẹ́.
Kò gbọ́dọ̀ lé kankan.
Kò gbọ́dọ̀ lé kankan.
Kò sì gbọ́dọ̀ dẹ̀ jù.
Kò gbọ́dọ̀ dẹ̀ jù.
Bó bá dẹ̀ jù.
Bó bá dẹ̀ jù.
Ọ kó sínú ní páńpẹ́ Ọlọ́run.
Ọ kó sínú páńpẹ́.
Bó bá tún lé jù, Ọlọ́run àtún ní àà èé ṣe.
Èé ṣe.
Ọba mi dá wọn ni.
Ohun tiẹ̀ ń bẹ̀.
Síbẹ̀síbẹ̀ àwọn àjọ tọ̀hún àwọn ti gba tànàbí Yunusa láì rí Yunusa mọ́. La ilaha illallah. Wọ́n ti gbà, wọ́n ti là. Ọlọ́run wá níwọ̀ Yunusa kò sí ní tó ṣẹ́kù mọ́ lọ lè bá wọn.
Máa lọ lè bá wọn jọ rẹ̀.
Wa arsalnahu ila mi'ati alfin aw yazidu.
وأرسلناه إلى 100,000 أو يزيدون.
Tètè máa lọ lè bá wọn.
Máa lọ lè bá wọn.
Ànábì Yunus ó ṣẹ̀ṣẹ̀ wá padà ń lọ lè bá wọn.
Lọ lè bá wọn àjọ rẹ̀.
Bó ti dé ẹ̀yìn ìlú, ẹni tó kọ́kọ́ rí tó ti ní Yunusa Ànábì Yunusa dé, bẹ́ẹ̀ ni gbogbo ìlú tú jáde yìí pé Ànábì Yunusa dé o, ẹni táwọn retí, ẹni ní gbogbo ìlú bá tú pàdé rẹ̀.
Olùtú. À ń retí ẹni à ń wá. Nta retí.
Yunusa káàbọ̀, ọkùnrin ọ̀ṣẹ̀un ọjọ́ ọ̀ṣẹ̀un ṣeun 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 ọkọ àfọmọnìyàn ṣe ọ̀jíṣẹ́ àṣebànú ọlọ́run ọba rẹ̀ dáa tó àwọn ò tí ì mọ̀ kójúkó tiẹ̀.
Kúrìn. Kúrìn. Ẹ̀sẹ̀rún. Ṣe.
La ilaha illallah. Nígbà gbogbo wọn jòkó tó ló ní ẹ̀yin èèyàn mi, ẹ foríjì mí ní pípò tí mo kú òfun yín,
Kú tí mo kú fún yín.
àmọ́ mo lọ lè gbà bá wí tèmi ni o, Olúwa mi bá mi wí nítorí yín,
Èmi bá mi wí torí yín.
mo kó sínú ibi odò báyìí, ó wá pìtàn fún wọn.
Ó pìtàn fún wa ìrìn àjò rẹ̀.
Mo kó sínú ẹja báyìí báyìí, gbogbo bẹ́jà kínní ṣe gbé mi, bí kejì ṣe gbé mi, gbogbo ẹni Jìbìrìlù ti sọ fún un.
Allah.
Ó fi wá mọ̀ wípé ńgbà tó ń kúrò nínú tí ẹja àkọ́kọ́ gbé mi, ìkejì ń gbé, ó wá ṣàlàyé fún wọn.
Ọ̀kan.
Gbogbo àwọn ọjọ́ Yunusa bá ń bá Yunusa sunkún pé nítorí tàwọn.
Tọ̀tún bá pàdé nìyí.
Ọlọ́run ọba wa ń báwọ̀ ọ̀rẹ́ rẹ̀ jà nítorí àwọn ọ̀tá ẹ̀. La ilaha illallah. Bọ́lá ọba rẹ̀ ti rí nìyí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí sunkún.
Sunkún tààràtàrà.
Ànábì Yunusa náà ń sunkún. Wa arsalnahu ila mi'ati alifin aw yazidu.
وأرسلناه إلى 100,000 أو يزيدون.
Àwọn ọjọ́ Yunus wọ́n sì wá jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 100,000 kan.
Àwọn àjọ Yúnus. 100,000.
Ila mi'ati alifin aw yazidu, wọ́n tún wá lé ẹgbẹ̀rún pọ̀ ọ̀nà 70.
70.
170,000 ní àwọn ìjọ rẹ̀.
Làwọn àjọ rẹ̀.
Àwa rán sí wọn, ó wá bẹ̀rẹ̀ sí í jíṣẹ́ fún wọn.
Aràn sí wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́.
Gbogbo wọn wá ń pa òfin Ọlọ́run ọba mọ́ fa ámọ̀nù.
فآمنوا ومتعناهم إلى حين.
Gbogbo wọn ni wọ́n gbà.
Wọ́n gbà
Àwa fún wọn ní ìgbáyé gbádùn
فآمنوا
á fún wọn ní ìgbáyé gbádùn.
títí tí kálukú fi lò wọ́n ta ni yóò lò láyé.
Tí kálukú fi lò wọ́n ta ni wọ́n lò ń bẹ́ẹ̀.
فمتعناهم إلى حين.
Gbogbo àwọn òjíṣẹ́ tá a rán sáyé, Ànábì Yunusa nìkan ni gbogbo òjọ rẹ̀ gbà fún.
Òun nìkan ni gbogbo ìjọ rẹ̀ gbà fún.
Òun nìkan ni ó dìde ńjọ́ àlùkìyámọ̀, kò sí kèfèrí nínú ìjọ rẹ̀.
Òun nìkan ni ó díje lọ́jọ́ ìkíámà. Kò sí kèfèrí nínú ìjọ rẹ̀.
Gbogbo ìjọ rẹ̀ yányán ni mùmínì fa ámànú.
Gbogbo ìjọ rẹ̀ yányán ni mùmínì.
فآمنوا فمتعناهم إلى حين.
Kódà Ànábì wa Muhammad,
Ànábì wa Muhammad.
àwa mùmínì ìjọ rẹ̀ á dádúró, kèfèrí ìjọ rẹ̀ yóò dádúró ni.
فآمنوا فمتعناهم
Yunusa nìkan
Yunusa nìkan.
إلى حين.
gbogbo àwọn ìjọ rẹ̀ ni wọ́n gbà, títí kan gbogbo àwọn arúgbó, títí kan gbogbo ọmọ kéékèèké, gbogbo wọn yányán ni wọ́n ń kíbọ̀ sí Yunusa pé ọ̀kàrẹ̀ fa àmọ̀nù.
Gbogbo àwọn àjọ rẹ̀ wọ́n gbà. Nípa gbogbo àwọn arúgbó. Nípa àwọn ọmọ kéékèèké.
فآمنوا فمتعناهم إلى حين.
Nítorí náà coronavirus tó dé, ẹjá wa ní ó gbà fọlọ́hún.
Á gbà fọlọ́run.
فآمنوا فمتعناهم إلى حين.
Àdúrà tá a máa ṣe rèé.
Àdúrà tá a máa ṣe.
La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin. Salamun qawlan min rabbir rahim. Àbí salamun ala Nuhin fil alamin. Ká tẹra mọ́.
Tẹra mọ́.
Ká máa wí bá a bá ti lágbára mọ́.
Bá ti lágbára mọ́.
Gbogbo àwa tá à ń bá ń wí kò ní mú wa, kò ní ràn wá.
Kò ní ràn wá.
Gbogbo àwọn tó sì wá ti ràn, Ọlọ́run dákun àfàǹdébí wa Muhammad àtàwọn tó mú àtàwọn tó ràn, Ọlọ́run bá fún wọn lálàáfíà.
Ọlọ́run fún wọn lálàáfíà.
Ọlọ́run bá fún wọn lálàáfíà o.
Lálàáfíà o.
Gbogbo àwọn tó ti wá kú nínú wọn, mùsùlùmí náà mùsùlùmá tí Ọlọ́run bá pa wọn pọ̀ kẹ́.
Àwọn pọ̀ kẹ́.
Ọlọ́run dákun mọ́jà yóò wù wọ́n wá mọ́ o.
Àmín.
Ọlá ìyá Ànábì wa Muhammad, ọlá gbogbo àwọn ẹni rere.
Àmín.
Gbogbo àwa tí ó wá affect ọrọ̀ ajé wa lẹ́yìn kòrónà, Ọlọ́run dákun ìlọ́po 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 ní kó gbà sóore fún wa.
Àmín.
Alibarika ọlá Qur'an alazim, ọlá ìyá Ànábì wa Muhammad. Bọ́ọ̀ ṣe ṣe fáwọn àjọ Ànábì Yunusa tí wọ́n ń sa góòlù, tí wọ́n ń sa fàdákà, tí wọ́n ń sa tí gbogbo ẹ̀ tún jẹ́ dẹ́kun fún wọn ju tàkọ́kọ́ lọ, dákun lọ síbẹ̀ fáwa náà o. Gbogbo àwọn ìjọba owó sẹ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji wa Abdulrahman Abdulrazaki, Ọlọ́run dákun má dé tòrú mọ́ lọ́wọ́ o. Olórí wa yanyan pátápátá káfàtà Muhammadu Buhari, Ọlọ́run má jẹ́ ó sì ṣe, Ọlọ́run bá ràn án lọ́wọ́. Ọlọ́run gbogbo àwọn tí wọ́n bẹ pẹ̀lú, Ọlọ́run bá ràn án lọ́wọ́ o. Ọlá Qur'an lazim. Bàbá wa ọlọ́lọ́wọ́ bá lọ́rin àti gbogbo agbègbè rẹ̀, Ọlọ́run kó máa ṣàlékún dùnú wọn, kó máa ṣàlékún fàyàbalẹ̀ wọn. Bàbá wa Chief Ìmáàmù àgbà, Ìmáàmù Fúlàní, bàbá wa Ìmáàmù Malé, bàbá wa Ìmáàmù Gàmbàdà àti gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àlùfáà ńláńlá, Ọlọ́run dákun àyè kálukú, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọlá Qur'an lazim. Bàbá wa Khalifatul Adabiyya, Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú dùnú àti fàyàbalẹ̀ àtàláfíà. Ọlá la hawla illa billahi al-aliyyil azim.
ولا قوة
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة
عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọba àtẹ̀yí tó wù lérí ẹrú ẹ̀.
Àforíjì àtàánú rẹ̀ àtìyọ́nú àtìkẹ́ rẹ̀ àfibẹ̀wọ̀ Ọlọ́run.
Àfi bẹ̀wọ̀ Ọlọ́run.
Oríire Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àtúnfibẹ̀ẹ́.
Àtúnfi bẹ̀ẹ́.
Gbogbo àwa ìjọ mùsùlùmí jákèjádò àgbáláyé, oríire wa ọlọ́mọdé odori ibú.
Oríire wa ọlọ́mọdé dorí ibú.
Àmọ̀dùnú wa ọlọ́mọdé ó fọ́ o.
Àmùdùnú ọlọ́mọdé ọfọ́.
Omi ìbànújẹ́ ọlọ́mọdé ó bọ́ sínú àmọ̀dùnú wa náà.
Omi ìbànújẹ́ ọlọ́mọdé ọfọ́ bẹ̀.
Tó àtúnbọ̀ sínú oṣù Ramadan rèé, wẹ́rẹ́ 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 àmì.
Wẹ́rẹ́.
Ọlọ́run dákun jẹ́ àlà kọjá.
Yálà kọjá.
Iṣẹ́ tá a wà sí ń bẹ̀ tá a fi kò yọ́nù wọ Ọlọ́run, Ọlọ́run dákun jẹ́ àrí sí.
Ọlọ́run jẹ́ àrí sí.
Ìwà tá a hù tá a fi kò yọ́nù wọ Ọlọ́run, Ọlọ́run jẹ́ àrí o.
Ọlọ́run jẹ́ àrí ibù.
Gbogbo iṣẹ́ tá a máa wá sí tá a fi pàdé àánú rẹ̀, dákun ló mọ́sẹ̀ jẹ́ àmọ́ rí sí.
Ọlọ́run jẹ́ àmà rí sí.
Bóṣù Ramadan bá tún lọ tán náà, Ọlọ́run jẹ́ àmọ́ rí sí.
Ọlọ́run jẹ́ àmà rí sí.
Àlùbáríkà ọlá Qur'an al-azim.
Ọlọ́run Kùránì
Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ramadan, Ọlọ́run jẹ́ àpéjú sí láyé.
Ọlọ́run jẹ́ àpéjú sí láyé.
Jẹ́ àmọ́ sí láàyè rọrùn.
Jẹ́ àmà sí láyé.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Ọlọ́run gbogbo àwọn
Àti gbogbo ẹ̀yin ọlọ́lá wa, ẹ̀yin bàbá wa nílé ayé àtàyè kó wá yín, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Ìsàlátọ̀dọ̀ ọlọ́lá wa, ajẹ́lẹ̀ wa, bàbá wa, gọ́vùnà wa, Alhaj Abdulrahman Abdulrazak. Tó Ọlọ́run ọba tó kó wa léyìn lọ́wọ́ ọkọ̀ Kwara, ọlọ́mọsà ìjẹ́ tù ú dókè odò.
Ọlọ́run jẹ́ tù dókè odò.
Alùbáríkà ọlá Qur'an al-azim.
Ọlá Kùránì al-azim.
Gbogbo tí ń jẹ́ ìṣòro fún wa ní Kwara, Ọlọ́run dákun bá a sọ dídẹ̀kùn kó tó dúpẹ́ lọ àsìkò tí ń tán.
Bá a sọ dídẹ̀kùn.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Àkí bàbá ọlọ́lá wa, ọba ìlú Ìlọrin àti agbègbè rẹ̀, Ọlọ́run ní bàbá ó pẹ́ o.
Ọlọ́run ní bàbá ọpẹ́.
Ọlá àwọn ẹni rí.
Ọlá àwọn ẹni rí.
Gbogbo ẹ̀yin balógun mẹ́rẹ̀ẹ̀rin àti gbogbo ẹ̀yin olóyè olóyè, ẹ̀yin aláǹgbá, ẹ̀yin ọ̀tọ̀kùlú, gbogbo ẹ̀yin olóyè, èdè àìyedè Ọlọ́run má jẹ́ ó bẹ́lẹ̀ láàrin yín.
Ọlọ́run má jẹ́ ó bẹ̀rẹ̀ láàrin.
Ọlá Qur'an al-azim.
Ọlá Kùránì al-azim.
Àti gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin àlùfáà wa, kàǹkà kàǹkà, kábìtì kábìtì, gbogbo ẹ̀yin àlùfáà wa àgbà pátápátá ní gbogbo ààyè ní gbogbo ayé, àti yín.
Ọlá àfáà wa. Àkì Kárẹ́ mi yín lò.
Ọlọ́run dákun jí kárẹ̀ mi yín lò pẹ́ o. Kára àlùbáríkà yín jẹ pẹ́.
Kárí àlùbáríkà yín jẹ́ pẹ́.
Ọlá ìyá Ànábì wa Muhammad.
Ọlá ìyá ní Muhammad.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá la hawla wala quwwata illa billahi aliyyil. Ibi tí ọ̀rọ̀ ó darí sílẹ̀ ní òun náà ni àwọn wo gan-an lọ́mọ àlìjánná.
Àwọn àwo gan-an lọ́mọ àlìjẹ́nnà.
Àwọn tí Ọlọ́run bá pè lọ́mọ àlìjánná, àwọn wo ni?
Àwọn àwo ni?
Tó oṣù Ramadana, oṣù iṣẹ́ ni.
Oṣù sẹ́ni.
Oṣù ẹ̀sìn ni.
Oṣù ẹ̀sìn ni.
Oṣù ìtẹríba fọ́lọ́run ni.
Oṣù tẹríba fọ́lọ́run ni.
Tó ń gbà tá à ń bá ń sọ àwọn tí Ọlọ́run bá pè lọ́mọ àlìjánná, iṣẹ́ tí kó wá àwọn ó wà á máa ṣe tí wọ́n fi jẹ́ ẹni àlìjánná, àwa ní òmò wa mú fi wá ń bẹ̀.
Ẹni àlìjẹ́nà. Kálukú ọmọ mú tiẹ̀ ń bẹ̀.
Tó a máa bẹ̀rẹ̀ bọ́lọ́run bá ṣe bẹ̀rẹ̀. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní innal insana khuliqa halu'an.
إن الإنسان خلق هلوعا إذا مسه الخير منوعا وإذا مسه الشر جزوعا.
Ọlọ́run ní gbogbo ẹ̀dá èèyàn yányán pátápátá.
Ọlọ́run ní gbogbo ẹ̀dá èèyàn yẹn pátápátá.
Ẹ̀dá tá a dá wọn, ẹ̀dá wọ̀ bí a ní.
Ẹ̀dá tá a dá wọn, ẹ̀dá wọ̀bìà ní.
إن الإنسان
Eléyìí ó jẹ́ tèmi, tí inú òtún
Kílé yìí ọjọ́ tèmi,
خلق
jẹ́ tèmi.
kílé yìí ọjọ́ tèmi.
هلوعا
Tí n bá ti ń jẹ́ dáadáa, èmi mo ní eléyìí, èmi mo tún eléyìí.
Èmi mo ní eléyìí, èmi nìyí.
إذا مسه
Ẹ̀dá tá a dá gbogbo wa nìyẹn.
Ẹ̀dá tọ́lọ́ ń dá wa nù ní.
الخير منوعا وإذا مسه الشر جزوعا.
Ẹ̀dá àhàlúrù náà la dá gbogbo àwọn ará ayé.
Iná la dá gbogbo àwọn ará ayé.
Bá a ti ṣe dá wa, Ọlọ́run ní wọ̀bìà ní gbogbo wa.
Bá a ṣe dá wa, wọ̀bìà ní gbogbo wa.
Kí ilé tèyí ó jẹ́ tèmi, tòun tún jẹ́ tèmi.
Kí lè tèyí ọjọ́ tèmi, ọjọ́ tèmi.
Gbogbo ohun tí Ọlọ́run ọba wa fún wọn wà yányán, bó ti wù kó tó kì í tó wa.
Bó ti wò ó tó kèé tó wà.
إن الإنسان
Àfi ká tún mú tẹlòmíì mọ́ tiwa.
Àbí ká mú tẹlòmíì mọ́ ti wà.
خلق هلوعا
Ẹ̀dá ọmọ nìyẹn nìyẹn.
Ẹ̀dá ọmọnìyàn ló ní.
إذا مسه الخير منوعا وإذا مسه الشر جزوعا.
Idha massahul khairu manu'an. Ọlọ́run nígbà tí ọmọ èèyàn bá ń dá fọ́mọ èèyàn, tí ń bá a mú fún un, tí gbogbo nǹkan rẹ̀ ń tutù ní kò ní fẹ́ kẹ́nìkan ó gbọ́.
Nígbà tí ń bá ń dá mọ́ mi ènìyàn, tí ń bá a mú fún un, tí gbogbo ọ̀kan rẹ̀ ń tutù ní níní. Kò ní fẹ́ kẹ́lòmíì ọmọ.
Ìgbà
مسه الخير
níjọ́ tó bá jèrè,
Níjọba jèrè,
منوعا
ẹnìkankan ò ní mọ̀.
ẹnìkan kò ní mọ̀.
وإذا مسه الشر جزوعا وإذا مسه الشر جزوعا.
Gbogbo ìgbà tí ń bá ń jẹ èrè ọjà, bó bá délé tí ń bá ń kawó, yóò tilẹ̀kùn mọ́rí ni.
Owó ìgbà tí ń bá ń jèrè ń bí ọjà rẹ̀, tó délé tí ń kawó, yóò tilẹ̀kùn mọ́ra rẹ̀.
Ó bá gbọ́ ohùn ẹsẹ̀, anẹ́ta lè yí ń asáré tilẹ̀kùn.
Tó bá gbọ́mọ ẹsẹ̀ yàn, talẹ́lẹ́yìn ni, yóò sáré tilẹ̀kùn ń bọ̀.
Kò ní jẹ́ wọn ó mọ̀ pé ó ń pawó.
Oníjọ́ ọmọ ikọ̀ ń kawó.
Ìgbà
مسه الخير
àtàwọn nǹkan míì náà lóríṣiríṣi,
Àtàwọn nǹkan ní bẹ́ẹ̀ léríṣiríṣi bẹ́ẹ̀.
منوعا
góòlù,
Góòlù bẹ́ẹ̀,
fàdákà,
وإذا مسه الشر جزوعا
fàdákà bẹ́ẹ̀.
aníbísọ ẹni bá ta àádọ́wọ́ bò ní.
Iṣẹ́ ní bàtà èèyàn dáwọ́ bò ní.
وإذا مسه الشر جزوعا.
Àmọ́ níjọ́ tó bá sọ́ọ̀tì, níjọ́ tó bá pàdánù kinní kan, jàzúwá yóò máa wá jẹ̀rora.
Níjọba sọ́ọ̀tì, níjọba pàdánù kínní kan, yóò máa jẹ̀rora.
Àní ará ayé ẹ gbà mí, ta ni mo ṣẹ̀ láàárín yín?
A ní ẹgbà ní támọ́sẹ̀,
Ìgbà ẹ̀ka mo ṣẹ̀ tí ò dáríjì mí.
مسه الخير منوعا
támọ́sẹ̀ tí ọ̀yá fi mí o.
Èyí tó dáa tiẹ̀ ni, èyí tí ò dáa
Tí ẹni ń tọ́jà, èyí tí ọ̀dà àtàdánù.
tẹlòmíì.
الشر جزوعا.
Níjọ́ táburú bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́ èèyàn.
Níjọ́ tí aburú bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́
Jàzú án yóò máa wá jẹ̀rora.
Yóò máa jẹ̀rora.
A ní gbogbo kíná ní ṣe tí mi ò ṣe.
Tí wọ́n ní ṣe tí ń ṣe.
Ń lọ àsàlátù.
Kì í lọ àsàlátù.
Ń ṣe náfìlà.
Kì í ṣe náfìlà.
Ń ṣàdúà.
Kì í ṣàdúà.
Níbo ni mo ti tún rí èyí?
Níbo mo ti pàdé eléyìí?
إذا مسه الخير منوعا.
Níjọ́ tánìkan bá ké sí ìtọ́ máa bọ̀.
Níjẹ́ nìkan bá ké sí fẹ́ máa bọ̀.
مسه الشر جزوعا.
Máa bọ̀ níbí.
Máa bọ̀ níyì.
Jájọ máa tó ń bọ̀ tí ṣe ń ṣe tí gbogbo ẹ ṣe máa bọ̀ ọjà rẹ tí gbogbo ẹ rí rúdurùdu yìí máa bọ̀ ní ìjájọ máa ẹ́ Tó bá jánà ń bẹ̀.
Jájọ máa ṣe. Tó bá ti wá jánà ń délé yìí.
Kò ní jẹ́ wọn ohun ẹni tó mú un lọ.
Oníjọ ọmọ ẹni tó mú un lọ.
Àmọ́ bá ṣe wípé ó lọ lè bọ́ sọ́wọ́ alágbèédá.
Tó bá lọ lè bọ́ sọ́wọ́ alágbèédá.
A ní jẹ́jẹ́ mi mo jòkó lágbájá mà ló kó bá mi.
Jẹ́jẹ́ mi mo jòkó lágbájá ló kó bá mi o. Ẹ wò ó.
Ẹ wá wò ó.
Ilé lọ́wọ́ jí mi.
Àti ní tí ó ṣe fún mi rèé.
Àti ìmọ̀tí ọ̀hàn mi ni o.
وإذا مسه الشر جزوعا.
Ẹ̀dá tá a dọ́mọ ẹ̀dá ènìyàn nínú.
Ẹ̀dá tá a dọ́mọ ẹ̀dá ènìyàn lónìí.
مسه الشر جزوعا.
Ọlọ́run láwọn tí àwọn wá rí bẹ́ẹ̀.
Àwọn tí àwọn ò rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ àlìjánná nìkan ni.
Àwọn ọmọ àlìjánná nìkan.
Níta bá ṣe fún wọn bó ti wù kó mọ ató wọn.
Atọ́ wọn.
Níjọ́ tí àdánwò bá dé wọn gbà mọ́ra.
Níjọ́ tí àdánwò bá dé
wọn atẹ́ni fún un pé ó jòkó wọn kàtíkèkùn.
Wọ́n wà fún àtíkèkùn.
إذا مسه
Àwọn ọmọ àlìjánná nìkan.
Àwọn ọmọ àlìjánná nìkan.
Àwọn ni wọ́n gba kádàrá tiwọn.
Àwọn ni wọ́n gba kádàrá tí wọn ò ní máa kárí ẹ̀ káàkiri.
الشر جزوعا. وإذا مسه الشر جزوعا.
Àwọn tí wọ́n á mérí bọ́ ń bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n mérí bọ́ ń bẹ́ẹ̀.
Ọlọ́run ní illal musallina alladhina hum ala salatihim daimun.
إلا المصلين الذين هم على صلاتهم دائمون.
Alladhina hum
على صلاتهم دائمون.
Àwọn ọmọ àlìjánná nìkan ni wọ́n mérí bọ́.
Àwọn ọmọ àlìjánná nìkan wọ́n mérí bọ́.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ka ìròyìn wọn.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí kàròyìn wọn.
Illal musallina àfi àwọn tí wọ́n ń kírun.
Àfàwọn tí wọ́n ń kírun.
Àwọn tí wọ́n ń kírun.
Àwọn tí wọ́n ń kírun.
Àwọn tí wọ́n kì í kíkan dákan sí.
Àwọn tí wọ́n kì í kíkan dákan sí.
المصلين الذين هم على صلاتهم دائمون.
Alladhina hum
على صلاتهم دائمون.
Àwọn tí wọ́n máa kírun wọn ní àkígbére.
Àwọn tí wọ́n máa kírun wọn láti gbére.
Àwọn ìnírun àkígbére.
Àwọn ìnírun àkígbére.
Gbogbo ìgbà ni wọ́n kírun wọn gbére.
Gbogbo ìgbà wọ́n kírun wọn gbére.
Wọn ò ní fo ọjọ́ kan.
Wọn ò ní fọjọ́ kan bẹ́ẹ̀.
Wọn ò sì ní kíkan dákan sí.
Wọn ò ní kíkan dákan sí.
Illal musallin. Eléyìí ni ìròyìn àkọ́kọ́.
Èyí ni ìròyìn àkọ́kọ́.
الذين هم
Ó jẹ́ tàwọn ọmọ àlìjánná.
Ó jẹ́ tàwọn ọmọ àlìjánná.
دائمون. الذين هم على صلاتهم دائمون.
Àwọn tó yẹ pé wọ́n bá ń kírun wọn náà.
Tí wọ́n bá ń kírun wọn náà.
Wọn á tẹríba.
Wọ́n á tẹríba.
Wọn ò ní máa wò yányànyán.
Wọn ò ní máa wò yányànyán.
Wọn ò ní máa wo ìran.
Wọn ò ní máa wòran.
Wọn á derí kodò.
Wọ́n dorí kodò.
Wọn á dúró wámú.
Wọ́n dúró wámú.
Wọn ò ní wọ́.
Wọn ò ní wọ́.
Wọn ò ní gun.
Wọn ò ní gun.
Gbogbo ìrun wọn náà á dúró déédéé. Ìnáró wọn á balance.
Ìnáró wọn náà ṣe déédéé.
Wọn ò ní kí pẹ̀lú ìkánjú.
Wọn ò sì ní kírun náà pẹ̀lú ìkánjú.
إلا المصلين
Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Wọ́n máa wọlẹ̀, wọ́n á máa wọlẹ̀ ẹlẹ́.
صلاتهم دائمون.
Àwọn enírun àti gbére.
الذين هم على صلاتهم دائمون.
Àwọn tó ṣe pé bí wọ́n bá ń kírun wọn, wọ́n á tún sunkún.
Wọ́n á tún sunkún lérí irun.
Wọ́n á sunkún lórí ìrun wọn fún ìbẹ̀rù Ọlọ́run.
Wọ́n á sunkún lérí irun wọn. Fún bẹ̀rù Ọlọ́run.
Wọ́n á sunkún.
Wọ́n á sunkún.
Àwọn aláìmọ̀kan wọn á máa wò wọ́n, wọ́n á máa rẹ́rìn.
Àwọn aláìmọ̀kan wọ́n máa
Àfáà ń pé salatul khashi'ina hiya salatu.
صلاة الخاشعين هي الصلاة ركوعهم سجودهم بكاء.
Ìrun àwọn ẹni rere.
Ìrun àwọn ẹni rere.
Ìrun àwọn oníbẹ̀rù Ọlọ́run.
Ìrun àwọn ẹni bẹ̀rù Ọlọ́run.
Òun mọ̀ ní ìrun salatul khashi'in.
Ó ní
الخاشعين هي الصلاة.
Ruku'uhum
ركوعهم
sujuduhum
بكاء.
Ruku'uhum sujuduhum buka'u. Àwọn ẹni rere.
Àwọn ẹni rere.
Ìrun wọn náà ní ìrun.
Ìrun wọn náà ní ìrun.
Ìdúró wọn lórí ìrun ní ìdúró.
Ìdúró wọn lérí ìrun ní ìdúró.
Bí wọ́n bá dúró lórí ìrun, wọ́n á tẹjú mọ́lẹ̀ lẹ̀.
Ní bá dúró lérí Wọ́n tẹjú mọ́lẹ̀ lẹ̀.
Ọ̀gángán ibi tí wọ́n fi orí kanlẹ̀ sí ni wọ́n ó máa wò lọ́kàn.
Wọ́n máa wò.
Wọ́n ní gbogbo wọn a máa wá rò ó wípé bó ti wù kó pẹ́ tó lálá àwọn tí ń kọ́ lálálá ní òkè ilẹ̀ yìí ní ń bọ̀.
Ilẹ̀ ilẹ̀ yìí náà ní ọ̀padà sí.
Ilẹ̀ yìí ní omi gbogbo àwọn.
Ilẹ̀ yìí náà ní gbogbo àwọn.
الخاشعين
Èyí yìí yóò mọ wá dé wọ́n mọ àlàyé.
Wọ́n máa fi hùwà pẹ̀lẹ́.
Àwọn adé wọn ronú títí wọn wá sunkún.
Wọ́n sunkún.
بكاء ركوعهم سجودهم بكاء.
Ààyè ibi tí wọ́n forí kanlẹ̀ sí ni wọ́n mọ wò.
Ni wọ́n máa wò.
Wọ́n tẹ́jú mọ́ ranranran.
Wọ́n tẹjú mọ́.
Wípé ha màmí nílẹ̀ ẹlẹ̀.
Màámi nílẹ̀ ẹlẹ̀ o.
Gbogbo bó ti wù kó pẹ́ tó yóò mi gbogbo wa. Sọlá
الخاشعين هي الصلاة.
Ruku'uhum sujuduhum buka. Ìrùkú wọn, títẹ̀ tí wọ́n bá tẹ̀ fún Ọlọ́run ọba wọn lórí irun, àtìgbà tí wọ́n bá tún forí kanlẹ̀ fọ́lọ́run, gbogbo ẹ̀yàn yẹn ni ó máa já sẹ́kún.
Ìrùkú wọn. Lérí irun. Àgbà wọn forí kalẹ̀. Yọ́ máa já sẹ́kún.
Bí wọn ò bá la omi lójú, ẹ mọ rí i nínú ohùn wọn tí ó mọ gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ lórí irun sọlá.
Bí ọ̀bá lami lójú. Fún bẹ̀rù Ọlọ́run.
Sẹ́yìn ló mọ̀ wípé ọkàn wọn ń sunkún.
Ọkàn wọn sunkún.
هي الصلاة ركوعهم سجودهم بكاء.
Ruku'uhum
سجودهم بكاء.
Ìrun làkọ́kọ́.
Ìrun ni àkọ́kọ́.
Gbogbo ẹni tí ń gba àwẹ̀ tí ò kírun kò láwẹ̀.
Kò láwẹ̀.
Gbogbo ẹni tí ń ṣe sàárà, ẹni tí ń dàbí pọ̀, ẹni tí ń ṣe wàásí tí ò kírun kò ní ládàá gbogbo sẹ́ẹ̀rẹ̀ tí ń ṣe sọlá.
Ẹni tí ń dẹbí pọ̀. Ẹni tí ń ṣe wáàsí. Tí ò kírun. Ládàá gbogbo sẹ́ẹ̀rẹ̀ tí ń ṣe.
الخاشعين هي صلاة.
Láì sí ìrun kò sẹ́sìn.
Kò sẹ́sìn o.
ركوعهم سجودهم بكاء.
Bẹ́ẹ̀ bá tún wá jẹ́ni tó ṣe wípé inú Ramadan ní ń kírun, kéèkì nínú oṣù yòókù, kò nírun, ń fira rẹ̀ ṣe yẹ̀yẹ́ mọ́ ní sọlá.
Ní kírun. Kéèkì nínú oṣù yòókù. Kò nírun. Fúnra ẹ̀.
Ara rẹ̀ ní ń tàn.
Ara rẹ̀ ní ń tàn o.
Kò láwẹ̀.
Ọ̀làwẹ̀.
ركوعهم سجودهم بكاء.
Nípa báyìí lọ́lọ́run fi ń sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní illal musallina alladhina hum ala salatihim da'imun.
إلا المصلين الذين هم على صلاتهم دائمون.
Ìròyìn àkọ́kọ́ tẹ́ fi mọ́ ọmọ àlìjánnà náà ní ìrun.
Iná nírun.
Gbogbo ẹni tí ẹ bá rí tí máa ń lọ tí máa bọ̀ ní mọ́sálásí.
Tí máa lọ tí máa bọ̀ lọ́wọ́ sí.
Ìrun.
Irun.
Ìrun.
Irun.
Òun gangan lẹ̀sìn.
Òun gan lẹ̀sìn.
Òun ni tó mẹ́sìn dúró. Illal musallina.
الذين هم على صلاتهم دائمون.
Gbogbo àwọn alákìígbére.
Gbogbo àwọn alákìgbére.
Àwọn tí máa kí gbére.
Àwọn tí máa kí wọn gbére.
Àwọn tó ṣe pé básìkò wọn bá tó wọn ò gbádùn mọ́.
Wọn ò gbádùn ara Àfi kí wọ́n kírun náà.
Àfi kí wọ́n kí kí wọ́n tó rójútu ara wọn.
Wọ́n tó mójútó ara wọn.
Àwọn ọmọ àlìjánná ni.
Àwọn ọmọ àlìjẹ́nà Èyí làmì àkọ́kọ́.
Èyí ni làmì àkọ́kọ́ tẹ́ ẹ máa fi mọ̀ wọ́n.
Tẹ́ fi mọ̀ wọn.
Gbogbo ẹni tẹ́ bá rí tó ṣe wípé wọ́n bá ti pèrun, ó dìde nìyí.
Ó dìde lónìí.
Òun ni àmì àkọ́kọ́
Òun ni àmì àkọ́kọ́.
tẹ́ fi mọ̀ ọmọ àlìjánná.
Tẹ́ fi mọ̀ ọmọ àlìjẹ́nà.
Walladhina fi amwalihim haqqun ma'lumun.
والذين في أموالهم حق معلوم. والذين في أموالهم حق معلوم.
Àmì ẹlẹ́ẹ̀kejì tẹ́ máa fi mọ àwọn ọmọ àlìjánná.
Àmì ẹlẹ́ẹ̀kejì tẹ́ fi mọ̀ ọmọ àlìjẹ́nà.
Àwọn náà lẹni tó ṣe wípé nínú gbogbo dúkìá tá a fún wọn, owó tá a fún wọn, ipò tá a fún wọn, tí tálíkà ń bẹ ń bẹ.
Nínú gbogbo dúkìá tá a fún wọn. Owó tá a fún wọn. Ipò tá a fún wọn. Tálíkà ń bẹ ń bẹ.
Wọ́n yọ ààyè tí tálíkà sílẹ̀.
Wọ́n yá àyè tálíkà lẹ̀.
Wọ́n mọ tí wọ́n níta wọn, wọ́n mọ tí àwọn obìnrin wọn fún wọn, Wọ́n mọ tí àwọn ọmọ wọn fọ́mọ.
Wọ́n mọ tàwọn obìnrin. Wọ́n mọ tọmọ fọ́mọ.
Wọ́n wá tún ní àsìkò tí wọ́n máa yọ ti tálíkà fún tálíkà. Walladhina fi
أموالهم حق معلوم.
lis-sa'ili wal mahrum.
للسائل والمحروم.
Lis-sa'ili
والمحروم.
Owó wọn,
Owó wọn.
Wọ́n pín sí ìdá.
Wọ́n pín sí ìdá.
Ìdá yìí títí àwọn ẹbí mi rèé.
Títa àwọn ẹbí mi nìyí.
Bí wọ́n bá dé,
Jọ wọn bá ti dé, òní máa wá.
Ìdá yìí
Ìdá yìí.
títí ọjà mi nìyí.
Títí ọjà mi nìyí.
Ìdá yìí tèmi àti tàwọn ọmọ mi nìyí.
Délé yìí. Èmi àti tàwọn ọmọ mi nìyí.
Ìdá yìí títa àwọn tí wọ́n wá bá mi.
Ìdá yìí. Títa àwọn tí wọ́n bá wá bá mi.
Alájì, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ ràn mí lọ́wọ́ bó nǹkan ti rí nìyí.
Alájì, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ ràn mí lọ́wọ́.
Alájì, ṣàánú mi.
Ẹ ṣàánú mi.
Nǹkan báyìí ní ń sọ ọmọ.
Nǹkan báyìí ní sọ Ní ṣe ìyàwó.
Nǹkan báyìí ní ń ṣe ìyàwó. Wọ́n wá ní ìdá fún àásìkí wọn.
Wọ́n ní ìdá fún àsìkí wọn.
Tèmi rèé.
Èmi rèé.
Tí gbogbo àwọn aláìní rèé nínú owó mi.
Gbogbo àwọn aláìní
Walladhina fi
أموالهم حق معلوم للسائل والمحروم.
Wọ́n mọ tẹ̀bí wọn fẹ́ bí wọn.
Wọ́n máa tẹ̀bí lọ́tọ̀.
Gbogbo ẹni Ọlọ́run bá ní kó ní kó rin, ẹni ó bá ti ní jù.
Ẹni ọba ti ní ìjù.
Tó ṣe pé ní tó ní ó ti kọjá jíjẹ tiẹ̀ nìkan.
Ó ti kọjá jíjẹ ti ẹnìkan.
Ó ti kọjá mímu tiẹ̀ nìkan.
Ó ti kọjá mímu ti ẹnìkan.
Ó ti kọjá níná tiẹ̀ nìkan.
Ó ti kọjá nínà ti ẹnìkan.
Ó ti kọjá lílò tiẹ̀ nìkan.
Ó kọjá ti ẹnìkan.
Èyí tó kù táwọn ẹlòmíín ní
Àwọn ẹlòmíì ní
والذين
walladhina fi
أموالهم حق معلوم للسائل والمحروم.
Pàápàá jùlọ irú àsìkò tá a wà yìí, kálukú ló mẹni tó ń ná jùlọ.
Irú àsìkò tá à ń bẹ́ẹ̀ yìí. Kálukú lọ́mọ ẹni tó ń jù lọ.
Àsìkò kénílé ó gbélé iná la wà yìí.
Àsìkò kénílé ó gbélé. Ní àlá wà yìí.
Àsìkò kíkálukú ó pa lọ́ọ́lọ́ tá a wà yìí, tó sì wá já sí pé púpọ̀ nínú wa bí ò bá ṣe tòní kò jẹ tòní, kò ṣe kò jẹ ni ló pọ̀ nínú wa.
Kálukú ọ̀pá lọ́lọ́ tá a wà yìí. Púpọ̀ nù wa. Bí ọba ṣe tòní kọjẹ́, kò ṣe kọjẹ́ ni. Ní àlọ́pọ̀ nù wa.
Gbogbo ẹni ó bá ṣẹ́kù sí lọ́wọ́ kó ṣàánú.
Gbogbo ẹni ọba ti dé lọ́wọ́ kó ṣàánú o.
Walladhina fi
في أموالهم
Ṣàánú àwọn ọmọ ẹ̀yà rẹ̀.
amwalihim.
حق معلوم للسائل والمحروم.
Ìyẹn ní àmì ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ máa fi mọ̀ pé ọmọ àlìjánná rèé.
Ọmọ àlìjẹ́nà lélẹ́yìí.
Ẹni tí ń bá ń tọrẹ, ẹni tí ń ṣàánú, yàtọ̀ fún ti kárí mi, yàtọ̀ fún ti káráyé ó yìn mí, yàtọ̀ fún ti káráyé ó mọ̀ mí, yóò máa ṣe gbogbo ẹ̀ ní bàbá, yóò máa ṣe gbogbo ẹ̀ pamọ́ torí ijọ́ tí ó pàdé Ọlọ́run.
Ẹni tí ń tọrẹ, ẹni tí ń ṣàánú. Yàtọ̀ fún ti kárí mi. Yàtọ̀ fún kí wọ́n yìn mí. Yàtọ̀ fún kí wọ́n mà mí. Yóò máa ṣe gbogbo ẹ̀ ń bàbá, yóò máa ṣe gbogbo ẹ̀ ń kọ̀rọ̀ torí jọ́ tí ó pàdé Ọlọ́run.
Walladhina fi
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
amwalihim. Níní owó kìí sọgbọ́n, níní owó kìí ṣagbára, níní owó kìí ṣe tìjáde.
Níní owó kìí sọgbọ́n. Níní owó ìsagbára. Kìí ṣe ti jáde.
Ó lajú púpọ̀ rárá, ìyẹn kí mú ní lówó.
Èyí kí mú ní lówó.
Ní àìní rẹ̀ kìí wá ṣe tọ̀lẹ, àìní rẹ̀ kìí ṣe tàìmọ́ ṣe, àìní rẹ̀ kìí ṣe tàìjáde, àìní rẹ̀ kìí ṣe tàìkẹ́kọ̀ọ́.
Àìní owó kìí ṣe tọ̀lẹ́. Àìní rẹ̀ kìí ṣe tàìmọ́ ṣe ni. Àìní rẹ̀ kìí ṣe tàìjáde ni. Àìní rẹ̀ kìí ṣe tàìkẹ́kọ̀ọ́ ni.
Àṣẹ Ọlọ́run ni.
Àánú Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá wá pín tiẹ̀ fún kó ṣàánú.
Ẹni Ọlọ́run bá pín tiẹ̀ fún kó ṣàánú o.
Walladhina fi
أموالهم حق معلوم للسائل والمحروم.
àwọn ẹbí rẹ̀ fún wọn ní tiwọn.
Àwọn ẹbí rẹ̀ fún wọn ti wọn.
Ntólówó bá fún ẹbí rẹ̀ kò bùn ún,
Ìtọ́lówó bá fún ẹbí rẹ̀ kò bùn.
ó pín ní tiẹ̀ ní,
Ó pín tiẹ̀ ń bẹ̀ ni.
ó fa tiẹ̀ yọ fún un.
Ó fa tiẹ̀ yọ fún un ni.
Ọlọ́run fi pé fa áàtì zal qurba haqqahu wal miskina wabna sabil.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
Ọlọ́run ní fún àwọn ẹbí rẹ̀ fún ní ìwọ̀ tiẹ̀.
Fún ẹbí rẹ̀ níwọ̀ tiẹ̀.
Ọlọ́run ò pé bùn fún ní ìwọ̀ tiẹ̀
Ọlọ́run wípé fún un níwọ̀ tiẹ̀ fún lẹ́tọ̀ọ́ rẹ̀.
nínú owó tó ní, fún ní ẹ̀tọ́ tiẹ̀.
Nínú owó tó ní. Fún un ní ẹ̀tọ́ tiẹ̀.
Iyì tó ní, fún ní ẹ̀tọ́ tiẹ̀.
Níbi iyì tọ́lọ́ ń mú ọ fún àwọn ẹbí rẹ̀ ń tiwọn.
Ẹni Ọlọ́run ọba bá fún ní iyì, ẹni Ọlọ́run ọba bá pánlé, ó wá rí ẹbí rẹ̀ tó ń ti bí aṣọ rẹ̀ ò ti dàbí ti abiyì,
Ẹni Ọlọ́run bá fún níyì. Ẹni Ọlọ́run bá pọ́nlé. Ó wá rí ẹbí rẹ̀. Tó ń ti dásọ rẹ̀ ti dàbí tábí yìí náà.
ó yọ sí i ní gbangba.
Ó yọ sí gbangba.
Ẹni afúnníyì wá dì mọ́ ẹbí rẹ̀, dépò wípé wọ́n tún wá ń wo ẹni ní lọ wípé àṣé èèyàn ńlá lẹni yìí náà.
Ẹni afúnníyọ̀ wá dì lẹ́bí rẹ̀. Àṣé èèyàn ńlá ti ẹni.
Èyí ni pípín níbi iyì tiẹ̀.
Ó pín níbi iyì tiẹ̀ fún náà nù.
Iyì tá a fún un, ó fún un lẹ́tọ̀ọ́ tiẹ̀ níbi iyì rẹ̀ lónìí.
Ọmọ ìyá rẹ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀ ń di iyì.
Bẹ́ẹ̀ wá lówó, bẹ́ẹ̀ lọ́lá,
Bẹ́ẹ̀ lówó náà.
Bẹ́ẹ̀ lọ́lá.
Gbogbo àwọn tán jẹ́ tiwa, ká fún wọn níwọ̀ tiwọn.
Ká fún wọn níwọ̀ wọn.
Wá
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
Àwọn ẹbí rẹ, fún wọn ní ìwọ̀ tiwọn.
Àwọn ẹbí rẹ̀, wọn níwọ̀ tí wọn.
Wal miskina wabna sabil.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
Ọlọ́run ní fún àwọn ẹbí rẹ ní ìwọ̀ tiwọn.
Àwọn ẹbí rẹ̀ níwọ̀ tí wọn.
Nínú owó tá a fún ọ, nínú agbára tá a fún ọ, nínú ipò tá a fún ọ, nínú iyì tá a fún ẹ.
Nínú owó tá a fún ẹ. Nínú agbára tá a fún ẹ. Nínú ipò tá a fún ẹ. Nínú iyì tá a tún fún ẹ.
Wal miskina, àwọn tálíkà, àwọn aláìní,
Àwọn tálíkà. Àwọn aláìní.
àwọn tálíkà wọn ni,
Àwọn tálíkà wọn nì.
àwọn ńlá làáfíà ju olówó lọ.
Àwọn ńlá làáfíà jọ lówó lọ.
Ẹ wo àwọn tí àwọn atẹ́wọ́gbọrẹ
Ẹ wo àwọn atẹ́wọ́gbọrẹ nínú òrùn.
nínú òrùn, òrùn ó pa wọ́n súlẹ̀
Òrùn ó pa wọ́n látàárọ̀ súlẹ̀.
lójú kan náà.
Ojú kan náà sì ni.
Bójò ń bá ń rọ̀, arọ̀ lé wọn lérí, adámọ́ wọn lérí lójú kan náà.
Bójò ń bá tún rọ̀, yóò rọ̀ lé wọn lérí, yóò dá mọ́ wọn lérí lójú kan náà.
Ta lẹni tó lè ṣerú ẹ̀?
Ta lẹni tó lè ṣerú ẹ̀?
Kó dúró nínú òrùn látàárọ̀ dalẹ́ tí ò ní yíwọ́.
Dalẹ́ tí ò ní yí lọ́wọ́.
Ó fi hàn wípé àìlálàáfíà kọ́ ni òjé wọn ó lówó.
Àìlálàáfíà kí ni òjò wọn lówó.
Àìlálàáfíà kọ́ ni òjé wọn ó rí jẹ.
Àìlálàáfíà kí ni òjò wọn rí jẹ.
Àìlálàáfíà kọ́ ni òjé wọn ó rí mu. Bó ti wù wá la ṣe fún wọn.
Bó ti wù wá la ṣe fún wọn ni.
Bó ti ṣe wù wá la pè wọ́n, ẹ ṣàánú fa á
Bó ẹ ṣàánú.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
ti rán. Àwọn ọmọ orí rìn,
Àwọn ọmọ orírìn,
àwọn tí máa dúró lẹ́sẹ̀ títì,
àwọn tí máa dúró lẹ́sẹ̀ títì,
tí wọn ò lówó tí wọ́n lè fi wọkọ̀.
wọn ò lówó tí wọ́n lè fi wọkọ̀.
Ayé sì tún fẹ́lẹ́.
Ayé tún fẹ́lẹ́.
Bẹ́ẹ̀ lómìn bá gbé wọn, ó lè gbé wọn lọ,
Ẹlòmíín bá gbé wọn, lè gbé wọn lọ.
ó lè lọ lè lò wọ́n.
Ó lè lọ lè lò wọ́n.
Bọ́ọ̀ bá lè gbé wọn,
Tó o bá lè gbé wọn,
ó sì wo bí èèyàn méjì ń gbà.
ọwọ́ bí èèyàn méjì ẹgbà.
Ń bó lọ ń lọ, Ìbàdàn ní ń lọ, owó ọkọ̀ rí.
Owó ọkọ̀ rèé.
Bẹ́rù máa ń bọ̀ wípé tó àmọ́ tó náà tún lè ṣe bí bá a bá gbé ń gbà.
Àti bá mi wọkọ̀. Bí nǹkan ti rí. Ń gbà.
Ìwọ ṣe yíhun ọ̀fẹ́yàn méjì ní owó ọkọ̀ àbẹ́nìkan lọ lágbára. Ẹlòmíì náà tún dé, ó tún fún ẹlòmíì.
Ẹlòmíì
Ẹlòmíì náà tún dé, ó tún fẹ́ ẹlòmíì.
tó tún fẹ́ lòmíì.
Ẹni ó sì lè gbé wọn sínú ọkọ̀ rẹ̀, ó gbé wọn.
Tó gbé wọn.
Oore yìí tí Ọlọ́run ọba fún wa àti pín, ó ti sakuléètì nu, ó ti kárí, kò dárogún sójú kan náà.
Ó ti kárí nù ní. Ṣe déédéé.
Àwọn oore tọ́lọ́run ọba fún wa wọ̀nyí, Ọlọ́run ò fẹ́ kó dárogún sójú kan náà. Ẹni Ọlọ́run ọba bá bò láṣìírí lénìí, kó jẹ́ kí àṣírí ẹlòmíì náà ó tún bò látara àṣírí tiẹ̀ tó bò.
Abẹ́rẹ́ náà.
Àmì tá a fi mọ àwọn ọmọ àlùjánnà ni.
Allahu akbar.
Àmì kejì wọn ni.
Àmì kejì nù ní.
Tó walladhina fi amwalihim haqqun ma'lumun.
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
Bólówó bí ó bá wá yọ́nú Ọlọ́run, ara tálíkà ni ó ti wá o.
Olówó ọba wá ìyọ́nú Ọlọ́run, ara tálíkà ni ó ti wà.
Wọ́n ní kó lówó dúpẹ́, wọ́n dúpẹ́ ó ní Alhamdulillah.
Ọ̀run tẹ̀sùbà.
Ọpẹ́ ta wọ́n nù o.
Ọpẹ́ ti rí àwọn nù.
Ọ̀ tí ì dúpẹ́ lórí owó tọ́lọ́run bá fún ọ o.
Ọtí ìdúpẹ́ lórí owó tọ́lọ́run fún ọ.
Nínà fún àwọn tí ò ní òun ni òun gangan lọ́pẹ́ gan.
Nínú apá wọn tí ò ní. Òun gan lọ́pẹ́ gangan gan.
Alhamdulillah.
Ti rí àwọn nù.
Ọ̀sàdúrà nù.
Ọ̀sàdúrà nù ni.
Èyí ò tí ì ran Ẹlòmíì kì í rin kan ẹlòmíì.
Ẹlòmíì.
Èyí tó rin kan ẹlòmíì, òun gangan lọ́pẹ́. Ẹni tó rin kan náà wàá ṣàdúrà, ah, Aláàjì kò ní tán bẹ́ẹ̀.
Ní sáńbẹ̀, wọn ò ní fi wọ́n náà lẹ̀.
Ọlọ́run ní fi wọ́n náà lẹ̀. Ẹni ó sì ní lónìí kó mọ̀ ríra rẹ̀ kó ń ju ẹni tí ò ní lọ o.
Kọ́ máa ríra rẹ̀ yípo ń ju ẹni tí ò ní lọ, ẹni ó ní tòní.
Tó níbi Ọlọ́run ó tún fi sí lọ́la.
Ẹnìkan ọ̀mà.
Ọlọ́run ló mọ̀. Láwọn àgbàlagbà máa wí pé ẹnìkan ló ṣàánà, ẹnìkan ní í ṣe ní, Ọlọ́run ló mojú ẹni tí ó sọ̀la.
Ọlọ́run ló mójú ẹni tí ó sọ̀la. Ẹnìkan ló sànà, ẹnìkan ló sì ní. Ọlọ́run ló mójú ẹni tí ó sọ̀la.
Ọlọ́run ló
mójú ẹni tí ó sọ̀la.
Ẹnìkan ló ṣàánà, ẹnìkan ní í ṣe ní, Ọlọ́run ló mojú ẹni tí ó sọ̀la. Ọlọ́run ló mojú ẹni
tí ó sọ̀la. Allah.
Mọ́mọ́ tọmọ rẹ pé ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni.
Ní.
Ẹ́ ẹlòmíì lè bímọ kárin, àtijọ́ mi ẹlòmíì ni ó sìn.
Ha. Àjọmọ ẹlòmíì ni ó sì ń.
Àbí la ilaha illa ẹ́ ńlá máa fi ṣe sọ́tún, tá a fi ṣe sí òsì, àṣẹ síwájú, àṣẹ sẹ́yìn.
Àti sẹ́yìn.
Má mọ tèmi nìyí o, tọlọ́ ni ọmọ.
Tọ́lọ́ ni ọmọ.
Wọ́n á fi tiẹ̀ lẹ̀kọ́ ọjọ́ lọ́hùn ó mọ̀ ọ́n.
Wá fi tiẹ̀ lẹ́kọ̀ọ́ ọjọ́ lọ́wọ́ mọ̀ ọ́n.
Bọ́lọ́hún tí mọ̀ ọ́n ó dẹ̀yìn.
Ọdẹ yìí. Allah.
Ọlọ́ni zálíkà khairun lilladhina yuriduna wajha Allahi wa ulaika humul muflihun.
ذلك خير للذين يريدون وجه الله
Wa ulaika
هم المفلحون.
Fa'ati dhal qurba haqqahu.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
Dhalika khairun lilladhina yuriduna wajha Allahi.
ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون.
Fi fún ẹbí rẹ ní tiwọn.
Tó fún ẹbí rẹ̀ ń tiwọn.
Fi fún àwọn tálíkà lẹ́tọ̀ọ́ wọn.
Tó fún àwọn tálíkà lẹ́tọ̀ọ́ wọn.
Fi fún àwọn ọmọ ojú ọ̀nà ní ẹ̀tọ́ tiwọn.
Lẹ́tọ̀ọ́ tiwọn náà.
Èyí ló lájù lọ nínú gbogbo ọ̀nà téèyàn máa gbà rójú rere Ọlọ́run.
Èyí ló lá jùlọ.
Irú àsìkò tá a wà yìí, ẹ ṣàánú ara yín. Láàlíkà.
خير للذين يريدون
Àlóúnjẹ ńlẹ̀, àsìgbọ́dọ̀ jáde.
Àlóúnjẹ ní àdúgbò jáde.
وأولئك هم المفلحون.
Kò sóúnjẹ ńlé.
Kò sóúnjẹ ńlé.
Kò sówó ńlé.
Kò sówó ńlé.
Àsìgbọ́dọ̀ jáde.
Àti gbọ́dọ̀ jáde.
Ìwọ náà wá mọ ẹni tó jù lọ.
Ìwọ náà mẹni ọjù lọ.
Ṣàánú bọ́ ọ bá ti ṣe lágbára mọ́.
Ṣàánú ọba ti lágbára mọ́.
Ìkẹ́ wọn.
Ìkẹ́ wọn.
Ṣàánú wọn.
Ṣàánú wọn.
Dùn wọ́n nínú. Má jẹ́ wọn ó ronú. Zálíkà khairun.
للذين يريدون وجه الله
Wa
أولئك هم المفلحون.
Bọ́lá ó ti rí, kò sẹ́ni tó yé.
Kò sẹ́ni ó yé o.
Látara ṣíṣe yìí, ìwọ ọ̀hún gba ìṣe Ọlọ́run, ìṣe Ọlọ́run, ọ̀ràn Ọlọ́run lọ́wọ́ nù.
Ọ̀ràn Ọlọ́run lọ́wọ́ nù ni.
Ọlọ́run ló ní kó mójútó ẹrú rẹ̀.
Ẹrú rẹ̀.
Wá jẹ́ kí ó fìwọ́ ṣe sábàbí láti mójútó àwọn kan.
Allah.
Kí wọn náà wá wo bọ́lọ́hún tí ọ padà wá mọ̀ bọ́lọ́hún ó ti mójútó wọ̀ náà àti ń tọ́ ní.
Àti ń tọ́ ní.
Àti ń tọ́ ní.
Àti ń tọ́ ní.
Ká ṣàánú ara ẹni.
Ká ṣàánú ara ẹni.
Ká má ṣe fàárí sí ọmọlàkejì.
Ká má ṣe fáàrí sọ́mọ làkejì.
Ká má máa wò wípé nígbà ọ̀sán ń ṣiṣẹ́ kí lòru ń ṣe.
Kí lòru ń ṣe?
Nígbà tá a ṣe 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 tá a wá là.
Bá wa là yìí.
Gbogbo àwọn ọ̀lẹ́lẹ̀ tí wọn ò ṣe bí tiwa.
Àwọn ò ṣe bí tàwọn.
Wọn ò níjó tó wàá ná.
Kò wá níjọ́ tó àwọn Kò níjọ́ tó àwọn Wọ́n ṣe léyìn ni.
Wọn ò níjó tó wàá lò. Má ṣe yẹn. Ọlọ́run ló ní ní àti àìní.
ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون.
Nítorí fi mọ̀ wípé Ọlọ́run ọba ní ńlá ní agbára kọ́.
Agbára kọ́.
Ẹ lọ gbogbo ọjà, ẹ wo ẹni tó ra àpò èlùbọ́, ẹni tó ra àpò ìyèrè tó àpò ráìsì, ẹ wo ẹni tó rà á, ẹ sì wo ẹni tó bá a rù ú.
Ẹwọ ni tọ́ra àpò rẹ̀. Ẹwọ àwọ̀ ẹni ọba àrù.
Kẹwò ẹ wo ẹni ó lágbára jù náà méjèèjì.
Ẹwọ ẹni ọlágbára jù náà àwọn méjèèjì.
Èyí tí ń gbà àrù tí ń ṣe yìnkìn, ẹni tọ́lọ̀ ọba ṣe ní aláàárù tóun ń rù ú tí ń rù ú tí ń làágùn yìnkìn, kò mọ̀mọ́ sẹ́ni tí ó pè sí kó dáwó mọ̀lẹ́bí.
Kò sẹ́ni tí ó pè sí pé kó dáwọ́ mẹ̀lẹ́bí.
Púpọ̀ wọn kò níyàwó ńlé.
Púpọ̀ wọn ò níyàwó nílé.
Gbèǹlé wípé ó lọ́mọ kan tí ó bọ́, àbọ̀mọ kan tí ó tọ́ síbẹ̀, bó bá sì ru ẹrù nì, ẹrù tí ń ru nì, gbogbo owó tí ń pa nì, tó bá tún dijọ́ kejì, ẹ bá ní kó ẹ má ní ó fún yín lówó, ó lè má rí Ó lè má rí ibi tọwọ́ bọ̀, kò sì bọ́yàwó, kò bọ́ ọmọ.
Tí ó sọ. Ó lè má rí. Bọ́yàwó.
Bí a bá gbé àpò kan lé, yóò tún ló gbé kan sí i, yóò rìn síwájú, yóò rìn sẹ́yìn, bí ò bá ti balance, àní ó tún gbé kan sí i.
Èso wọn gbé kan sí.
Ẹni tó wá ní ọjà tí ń bá a gbé tóun òru nǹkan kan, yóò máa wá sáré tẹ̀lé ẹni tó rẹrù, ẹni tó ru méjì mẹ́ta, yóò máa wá sá eré tẹ̀lé, yóò tún máa wá sọ pé dúró, sọ ọmọ bí wọ́n ń gbé lọ ni, èmi mo mọ bí wọ́n gbé sí, tó ń ta irú nǹkan kan kò bá ẹni òru méjì mẹ́ta, agbára rẹ̀ kò wá sọ ọ́ dolówó.
Ẹni tó Kò ní lè rìn. Ẹni ó rú. Allah.
Èyí tó wá lẹ tó lẹ ọ̀lẹ́lẹ̀ yìí láti fa báàgì owó rẹ̀ ṣiṣẹ́ yìí, òun lọ́lọ́run wá fún lásìkí.
Láti ṣiṣẹ́. Ìnà náà bu wá sì kí fún bó ti.
Èyí tó ní àlàáfíà, tó ní kárú, tó ní agbára, tó lè ṣe wàhálà, Ọlọ́run ò fún lásìkí. Eléyìí lọ́ọ́ máa wò nínú ẹbí yín.
Nínú ẹbí yín.
Ìwọ kọ́ lágbàlagbà.
Ìwọ kọ́ lágbàlagbà ń bẹ.
Ọjọ́ èrí rẹ kò tó tàwọn míì.
Kò tó táwọn míì.
Ìwọ nìkan sì kọ́ ni ọ̀tún ní àwọn sẹ́ẹ̀tì tẹ́jọ ṣe déédéé táwọn náà ṣe wàhálà tọ́lọ́run ò pé káwọn ó là.
Táwọn ò sì là, wọ́n sì ṣe wàhálà jù.
Wọ́n tún ṣe wàhálà jù ọ́ lọ. Èyí lọ́ọ́ mọ̀ wò tó fi wá mọ̀ pé àfi kémi náà dúpẹ́ fọba tó ṣe báyìí fún mi o. Ọ wàá fún ẹbí ní tiwọn, ọ fún àwọn tálíkà ní tiwọn, ọ fún àwọn kan bẹ́ẹ̀ wọ́n wàá bẹ́ẹ̀ ẹ̀ dákun mọ́ rojú sí wọn o.
Má rojú o.
Ọlọ́wọ́ bá fi ṣàdánwò fún ẹni o.
Rojú lé wọn o.
Àdánwò ń gbogbo ẹ̀. Wọ́n á ní àwọn àgbàlagbà, wọn á ní ó folówó ṣẹ̀dẹ̀ fáwọn mẹ̀kúnnù, ó sì wá fi ó fi tálíkà ṣàdánwò fólówó. Mo gbàgbé má tún máa kọ́njọ́ ni wákà bàbá wa àgbàdòdó lọ́mọ́sàbà kan kó gẹ̀ wọ́n. Ó fi wá dẹ tàkúté fúnra wa.
Fúnra wa ni.
Ó folówó ṣe ẹ̀dẹ́ fáwọn tálíkà.
Àwọn tálíkà.
Ẹ̀dẹ́ tàwọn tálíkà ni pé wọ́n ó gbà fọ́lọ́run lára rẹ̀ pé jàkínní jàkínní kí lágbájá tó dà yí, Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́, jẹ́ tiwa náà ó dáa ní o, àbí wọ́n ò bínú rẹ̀.
Àbí wọn ó bínú rẹ̀.
Ó sì wáá fi tálíkà náà ṣe ẹ̀dẹ́ fún àwọn olówó, bóyá wọ́n ó ṣe fáàrí sí wọn.
Ìpè ẹ̀yìn.
Nígbà ẹ̀yin wo ní ẹ̀yin ẹ̀yin tàǹbàbà yín lẹ̀ yìí, ẹ̀yin wo wọ́n bá ní ọwọ́ tọlọ́run, ìwọ ọmọ Ọlọ́run lọ lówó, ọmọ Ọlọ́run lọ lówó, ọ̀sẹ̀ ìmọ̀ pé ní ayé bá yẹ ni ọ̀run ó yẹ.
Ẹbí yín. Wọ́n yẹ.
Bóyá wọn ó ṣe yìí ní, bóyá wọn ó sì ṣàánú.
Allah.
Ó fi ṣe ó fi wá ṣe tàkúté fúnra wa.
Tó wá sì lè ara
Ọlọ́run má jẹ́ kó sí páńpẹ́ mùsíbà rẹ̀.
Ààrẹ.
Walladhina fi amwalihim haqqun ma'lumun.
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
Àwọn kan ń bẹ wọn ò ní, wọ́n sì wá béèrè.
Àwọn kan bẹ wọn ò ní. Wọ́n wá béèrè.
Àwọn kan wà ń bẹ wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò wá ní wí.
Àwọn ò ní wí.
Wọn ò ní lè wá bá ẹ.
Wọn ò ní lè wá bẹ́ẹ̀.
Dípò kí wọ́n wá bá ẹ, wọ́n máa wá ta yín níta gbangba nígbà tébi ń bá ń pa wọ́n ni wọ́n máa ta yín.
Wọ́n máa ta yín.
Wọn ò ní fẹ́ kẹ́nìkan mọ̀ páwọn ò rí jẹ. Walladhina fi
Wọ́n fara dà ó.
في أموالهم
amwalihim.
Tó
حق معلوم
Bébí ń bá ń pa wọ́n ni wọ́n máa ta yín níta gbangba.
wọ́n máa ta yín ni.
للسائل والمحروم.
Wọn ò ní lè béèrè.
Wọn ò ní lè béèrè.
Ṣùgbọ́n ìwọ gangan gan fúnra rẹ̀ ló mọ̀ wọ́n.
Ọmọ wọn.
Ọlọ́run ní ta'rifuhum bisimahum la yas'aluna an-nasa ilhafa.
تعرفهم بسيماهم لا يسألون الناس إلحافا.
Ìwọ lọ́ọ́ mọ̀ mọ̀ wọ́n pẹ̀lú àmì wọn.
Wọ́n lọ́ mọ̀ wọn pẹ̀lú àmì ńlá ní
Wọ́n lámì, àmì tá a fi mẹni tí ò rí jẹ ń bẹ lára wọn.
ń bẹ lára wọn.
Àmì tá a fi mẹni tí ò rí mu ń bẹ lára wọn.
Ń bẹ lára wọn.
Bọ́ bá wọn fẹ́ dùn wọ́n nínú ọtún bò wọ́n láṣìírí.
Wọn láti rí ni.
Òru ni ọgbọ́njẹ wọn lọlé bá wọn.
تعرفهم
Ta'rifuhum
Àṣírí wọn ṣe ń kọ̀rọ̀.
بسيماهم
bàṣírí wọn.
Àṣírí wọn.
لا يسألون الناس إلحافا.
Ọlọ́run láwọn táwọn wíwọ̀n yìí, yahsabuhumul jahilu aghniya mina ta'affuf.
Wọ́n tá ń sọ yìí.
يحسبهم الجاهل أغنياء من التعفف.
Àwọn aláìmọ̀kan wọn ò mọ rò wípé wọ́n rí jẹ wọ́n rí mu ni.
Wọ́n máa rò wípé wọ́n ní ọjọ́ wájú.
Látara wípé wọ́n ń para mọ́ wò wọ́n re ọ̀sánú wọn.
Wọ́n ti faradà. Rájà rẹ̀.
يحسبهم الجاهل
Rajà lára wọn.
Rájà dùnú lára wọn.
أغنياء من التعفف.
Ọlọ́run tó tó.
يحسبهم الجاهل أغنياء من التعفف.
Allah.
Bó ti wù kó dí mọ́ wọn tó, bó ti wù kó fún mọ́ wọn tó, wọn ò ní lè béèrè.
Ó ti wò ó fún mọ́ wọn tó. Wọn ò ní lè béèrè.
Wọn á ṣe bí ẹni tó rí jẹ.
Wọ́n máa ṣe bí ẹni orí jẹ nì.
Ìwọ lọ́ọ́ wá ṣàánú wọn.
Wọ́n lọ ṣàánú wọn.
Bá ò bá nílé gbóúnjẹ lọ lè bá wọn.
Bọ́ọ̀ bá ń lè gbọ́njẹ lọ.
Kan wíńdò wọn kókókó láàrin òru.
Àwọn ìdò wọn wẹ́rẹ́ láàrin òru.
Ọ̀nàwọ́ sí wọn.
Ìgbà ẹgbà.
Ẹgbà. Ah, Ọlọ́run ó bù ọ láṣìírí. Ọlọ́run ó bù ọ.
Wọ́n bọ̀ láti má wò lọ́tọ̀ o.
Mẹ́tí wí ni Ọlọ́run ọba ní wí pé òun ó bù ọ láṣìírí.
Allah Allah.
Ọ̀tún wá bẹ́ẹ̀ dákun má jẹ́ kẹ́nìkan ó mọ̀.
Ẹ dákun. Má jẹ́ nìkan mọ̀ wàsílì mi o.
Dákun má bàṣírí, dákun bàṣírí, má jẹ́ nìkan ó mọ̀ pé mo rí ẹ o.
Dákun dákun.
Àwọn èèyàn pọ̀ tó yẹ kí n rí tó ṣe pé díẹ̀ díẹ̀ ni wọ́n máa ṣe é. Níbi ọba tí ń sọ fẹ́nìkan, ọtí tó àṣírí mi fún ẹlòmíì pé tó wá lọ lè náwó sí lágbájá kò dọ́dọ̀ mi.
Eléyìí ọ̀nà wọ́n sí ọkọ̀ dọ́dọ̀ mi. Dákun bàṣírí mi.
Ìwọ tálíkà, ìwọ náà bàṣírí olówó,
Wọ́n náà bàṣírí olówó.
bò ó láṣìírí.
Wò láti rí.
Ẹ pọ̀, ẹ pọ̀, yóò máa ṣe díẹ̀ díẹ̀ ní èkárí.
Ẹ̀pọ̀ ẹ̀pọ̀ ẹ̀pọ̀. Yọ́ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ní ẹ̀ka rí.
Òun náà kì í sọ Ọlọ́run nínú òun náà ń gẹ́ra ní ń gẹ́ra ní.
Òun náà sọ lọ́run. Òun náà ń jẹra ní ọ̀pá mọ́ra ní.
Má wàá tú àṣírí rẹ̀, mọ́tún jẹ́ tiẹ̀ ó tún máa bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ látara èyí tí wọ́n tún wí.
Èyí tí wọ́n wí.
Gbogbo ẹ̀ ń bẹnu ara wọn. Walladhina fi amwalihim.
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
Ẹni ó bá lè wá tó béèrè,
Ẹni bá lè wá tó bá béèrè.
dùn nínú.
Lónà.
Sáàrí wípé tálíkà ò ní wá sọ́dọ̀ rẹ̀ kó má bá dùnú, kó má bá dùnú lọ.
Ọmọ rẹ̀ rìn lọ lé.
Ẹ dákun, jọ tálíkà bá wá bá ẹ, jẹ́nu rẹ̀ ó dùn pé jàtí jàtí jàtí, mo tún rí okùn ọ̀là, mo rókun ọ̀là lónìí.
Láwọlé tọ̀ mí.
Ọ̀kan nínú ọ̀nà tí wọ́n tún gbà là ìní bó ti wò ó lè mọ.
Lónà.
Òun nínú. Ẹ má pé ń parọ́, ẹni ebi ń bá ń pa, ó lè pé ọmọ òun ní ń bẹ ní ọsibítù ẹ̀yìn báyìí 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 gẹ́gẹ́. Ìwé Má béèrè ìwé Ìwé hospital, má béèrè lọ́wọ́ rẹ̀.
Yóò wá bí kan tẹ́ sí. Má béèrè ìwé. Béèrè ògùn tó kí ọ́ rà.
Bí ò bá fi hàn ọ́. Àtìlẹ́ wípé tọmọkùn wá bá yín tẹ̀ bùnmi ní nǹkan náà ni yóò tì í lójú. Kódà ńgbà tá a ṣe kìnní tán, tá a ṣe kìnní tán, ǹjẹ́ kí á sì tún máa ń pé lélẹ́yìn náà bá tún gbé àárẹ̀ tiẹ̀ dé, yóò wá kìnní kan wí.
Bẹ́ẹ̀ bó ti wò ó ma.
Má pé ń parọ́ o.
Wọ́n ní pé ń parọ́ o. Ìdákun.
Kí n tí ó jẹ tí ó mú ó fi jáde.
Lè pẹ̀ síbẹ̀.
Lè pẹ́ sí tí ó pẹ́ sí mu. Má wádìí eléyìí.
Má wádìí eléyìí o.
Bọ́ọ̀sì ṣe rí ìyọ́nú Ọlọ́run lára tiẹ̀.
Wọ́n máa dùn.
Ẹnìkọ̀dù.
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم.
Ẹnu bá lè wá béèrè dùn nínú.
Dùnú.
Ẹni tí ó sì lè wá béèrè náà tó ọmọ wípé
Wọn náà ti rí bó ti rí.
Kò sí, kò sí, kò ṣòro dámọ̀, bàbá ṣàbòsí ló kù.
Ṣòro
Kò ṣòro dámọ̀, kò ṣòro dámọ̀, kò ṣòro dámọ̀. Ọmọ níbi ara rẹ̀, ọmọ níbi aṣọ rẹ̀, ọmọ ní ojú rẹ̀. Kò ṣòro dámọ̀.
Wọ́n máa bí ìrìn ẹsẹ̀.
Ọlọ́run kó mọ̀ gbé tiwa náà bá wa ní.
Mi ò lọ́dọ̀.
Ọlọ́run dákun, kò ṣòro dámọ̀. Àwọn ni wọ́n pọ̀ jù.
Wọ́n pọ̀.
Fún òpin nígbà náà ìjà máa wá tálíkà káàkiri gbogbo. Àwọn ni wọ́n pọ̀ jù.
Àwọn ni wọ́n pọ̀ jù.
Bọ́ọ̀bá wa ní ládàá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹbí rẹ ni o.
Látọ̀dọ̀ àwọn ẹbí rẹ.
Nínú Islam, ebi ń pa ìyàwó, ebi ń pa ọmọ, ọ̀wọ́n ń lọ lè fún wọn ní owó bìtìkùn bìtìkùn bìkan pé wọ́n máa fi kọ́ mọ́sálásí níbòmíì. Ọlọ́run ò ní gba sàárà rẹ o.
Láwọn ní gbà á.
Ànábì wa Muhammad ó ní khairukum khairukum li ahli. Ẹni tó lájùlọ nínú yín, tó fi ń ní àjùlọ nínú yín lọ́dọ̀ Ọlọ́run, òun náà lẹni ó bá dá sí àwọn ẹbí rẹ̀.
Ẹbí rẹ̀. Ló pé.
Òun lẹni àjùlọ lọ́dọ̀ Ọlọ́run. Tó àwọn alábàágbé rẹ̀,
Àwọn alábàágbé rẹ̀.
Mọ́kà wọn láyà.
Má kà wọ́n láyà.
Ntí wọn náà bá fi lè wúlò fún wọn, kó wúlò fún wọn, kó ṣàǹfààní. Eléyìí ni ẹlẹ́ẹ̀kejì nínú àmì tá a fi mọ ọmọ àlùjánnà. Walladhina fi amwalihim haqqun ma'lumun.
والذين في أموالهم حق معلوم للسائل والمحروم للسائل والمحروم.
Àmì ẹlẹ́ẹ̀kẹta.
Àmì ẹlẹ́ẹ̀kẹta.
Ọlọ́run ní walladhina yusaddiquna biyawmiddin.
والذين يصدقون بيوم الدين. والذين يصدقون بيوم الدين.
Àmì ẹlẹ́ẹ̀kẹta tá a fi mọ àwọn ọmọ àlìjánná,
Àmì ẹlẹ́ẹ̀kẹta.
Tá a fi mọ àwọn ọmọ àlìjẹ́nnà.
Nínú àmì mẹ́sàn-án.
Nínú àmì mẹ́sàn-án.
Ẹlẹ́ẹ̀kẹta.
Lẹ́ẹ̀kẹta.
Ó náà ni àwọn tí wọ́n bá gbà.
Àwọn tí a bá gbà.
Àwọn tó dá wọn lójú wípé ọjọ́ kan ń bọ̀ tá a máa jí gbogbo òkú dìde. Wàlẹ́bí.
الذين يصدقون
Ọjọ́ àjínde.
بيوم الدين.
Àwọn tí wọ́n bá gbà.
Àwọn tí a bá gbà bẹ́ẹ̀.
والذين يصدقون بيوم الدين.
Níbi láti dìde insha Allah nígbà tá a bá tún padà wá lórígun yìí. Ọlọ́run ò dákun fi dáadáa rọ̀ wá lọ́rùn o.
Àmín.
Fàwa náà sínú àwọn ẹni re. Ee, dákun já ní ṣàwa náà ní ọlọ́rọ̀ tá a fi lè máa rí bí wá ojú rere wọ Ọlọ́run. Àlùbáríkọ̀ọ́lá Qur'an azim jáwa náà orí náà kárí lò kó tó kó sẹ́kù, kárí bí nawọ́ sí gbogbo bí a fẹ́ nawọ́ sí. Ọlọ́run ò àrí tó ná ìmọ̀ sọ ní lórúkọ ọbú ni wọn ò ní mọ̀ pé kò tó èyí tọ̀hún náà ná, wọ́n sì rí i pé ń rí i, wọ́n wàá pé ó láhùn ni. Ẹ dákun, Ọlọ́run ṣàánú wa o, bí ó sẹ́kù fún wa o, bàbára wa o. Yá pàdé àánú wọ Ọlọ́run, yá kò lónú wọ Ọlọ́run, yá pàdé àánú wọ Ọlọ́run. Àwọn tí wọ́n sponsor prógrámù yìí tí ẹ̀ fi ń rí gbọ́ ní gbogbo ibi kíbi, Ọlọ́run dákun mọ́ jẹ́ káwọn náà parẹ́, má jẹ́ ká sì fi wọ́n parẹ́. Ọlọ́run jẹ́ kí ìlọsíwájú máa bẹ pẹ̀lú wa. Àlùbáríkọ la Qur'an wala hawla.